A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sampfatis Radio TV káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. A dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá wa pín káàkiri, tẹ̀sí tún bá wa subscribe. Ẹ ṣé gan, a dúpẹ́ gan ni. Gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ọmọ orílẹ̀-èdè Burkina Faso, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu ààrẹ Burkina Faso, ààrẹ Ibrahim Traore. Ọ̀rọ̀ tún bọ́lẹ̀ lẹ́nu bàbá. Ẹ wá gbọ́ nǹkan tí bàbá tún sọ nínú fọ́nrán kan tó tún jáde sí ìtàkùn ayélukára. Ààrẹ orílẹ̀-èdè Burkina Faso ti sọ di mímọ̀ wípé gbogbo ìgbésẹ̀ pátápátá tóun ń gbé, òun ni ó jẹ́ ọ̀nà òtítọ́ àti ọ̀nà tí ó lè gba gbogbo ọmọ orílẹ̀-èdè adúláwọ̀ là nínú ìṣẹ́ àti òṣì àti ìyà tí ó ń bá wa fínra. Èyí ni àwọn àṣírí tí ó tún tẹnu ààrẹ orílẹ̀-èdè Burkina Faso jáde. Ní báyìí, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé òpin kí ẹ lè tẹ́tí sí gbogbo àṣírí tó tẹnu ààrẹ orílẹ̀-èdè Burkina Faso, ààrẹ Ibrahim Traore, jáde sórí ìkànnì ayélujára. Tẹ́ bá ti wá ń gbọ́ tán, kẹ́ bá mi fi ṣọwọ́ sí ẹlòmíràn, kẹ́ pín káàkiri. Ẹ dẹ̀ tún subscribe sí Sampfatis Radio TV fún àṣírí míì tó tún ti ẹnu ààrẹ orílẹ̀-èdè Burkina Faso jáde.
Our country has long been in a very complicated system. Most of you who are young like me, we were born into this system. But that's not what can allow Burkina to thrive. Because in this situation, there are only two cases. Either we accept to fight or we remain slaves forever. I told you once, there are those who are slaves in their minds. They can only serve their master. And those people try every time to manipulate you. You must advise each other. Because every situation can be exploited by these enemies of the nation to try to discourage you, to demotivate you. So you must advise each other and not pay attention to certain remarks, even on some media. Not everyone is obliged to be patriotic. You are the first patriots. You have decided to defend the homeland. There is nothing better than that. Those who want to support you, let them support you. Those who want to discourage you through writings, you must close your ears and move forward. As for those, we will fight them here. So we must remember something. Recently, there is a so-called NGO. It's not even an NGO. Because NGO stands for non-governmental organization. They are not non-governmental because they are funded by a federal budget, by a state. This so-called NGO produces reports claiming that the FDS and the VDP commit abuses. It went in here, it came out there. It's to tarnish your morale. It's to scare you, to prevent you from being able to fight. No. Moreover, we are going to file a complaint against this NGO because people need to understand something. What is happening to us here? It's true that they have manipulated part of our populations in the Sahel here, but they didn't have that kind of weaponry. What brought such significant weaponry into their ranks? It's Libya. Who destroyed Libya? It's this NGO, the same NGO that made false reports and gave them to those who wanted to create a rebellion so that people would intervene and overthrow Gaddafi. And the powder keg ended up being poured into the Sahel. These millions of lives that have been taken in the Sahel, we must file a complaint against this NGO because it is responsible for these false reports it made to support this thesis of attacking Libya. They have no moral lessons to give us. Look at the world. Let them go defend human rights all over the world first before coming here. We are fortunate to have similar situations in this world. You voluntarily committed yourselves. There are countries where people are forcibly taken, killed. You leave or you die. Others, even while trying to flee, end up dying.
They don't talk about human rights because these people see us as subhumans. They see us as slaves. That's how it is in their minds. They have never changed their mindset. But it's up to us to show them that we are not slaves and we will never accept this state of affairs. So don't be fooled by the stories they tell to anyone who will listen. You must stay focused on your fight. Stay focused. We know what we are doing. And even now, the VTP commander told me that there is a human rights training session underway for group leaders and their deputies. If we make efforts, we know it's for ourselves. We no longer do things to please someone else. We do it for our homeland. And you are committed to that. Defend your homeland. Do not listen to those individuals. They should not affect your morale. In the history of the world, there have been wars. And during the Second World War, people organized themselves to defend all over the place. But there is a country that could not defend itself, which had to come and take our ancestors to go defend them. And today that same country wants to give us lessons. The pot calling the kettle black. No. You are the descendants of those same ancestors who went to defend others, who liberated the world from Nazism. Today you are fighting for your lands. These same individuals dare to create terms to tarnish you. We oppose this. We will never agree. Continue to defend your lands. It is your wealth that interests these people. It's our gold, it's our minerals that interest them. Otherwise, why come and drive out entire villages to seize our lands? So we will fight and we will reclaim our lands, our wealth. It belongs to us. It's for us. It will benefit us and our children. I therefore encourage you to remember that this war is to free us from slavery. It's for our independence. And you must keep your spirits high, stay strong. Never give into manipulators, to those individuals who no longer understand the notion of homeland, or to those people who come from outside to try to subdue us through their terms they invented and their organizations they created to enslave us. Fight, move forward, do everything you can. Draw, as I said, from your cultural resources, from what you have been shaped by since the village. Draw from it and wage this war. Stay focused and stay strong.
Bí ẹ bá ń gbọ́ pékélé pékélé. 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 Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. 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 Sampfatis ní ẹ jẹ́ ká lọ. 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 Ó yá o, ó yá o, ẹ bá wa dòwò pọ̀ ká jọ ṣoríire. Ó yá o, ó yá o, ẹ bá wa dòwò pọ̀ ká jọ ṣoríire. Ó yá o, ó yá o, ẹ bá wa dòwò pọ̀ ká jọ ṣoríire. Ó yá o, ó yá o, ẹ bá wa dòwò pọ̀ ká jọ ṣoríire.
Ní Sampfatis FM, ọmọ alájẹ ni wá fún gbogbo ìran káràkátà tó ń ṣòwò gbogbo fílílẹ̀ yìí tà ní tàbílẹ̀ oúnjẹ, aṣọ tàbí ìwé, ewébẹ̀, ẹran, kódà bó jẹ́ pọ̀nmọ́. Ẹ kàn sí wa ní Sampfatis FM lónìí. Lágbóhun tẹ́ ń tàn fàyè gbọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ pè tàbí kẹ́ WhatsApp +447 946 212 160. Sampfatis FM, òkè láyé
tiwa. Ẹ kú àsìkò yìí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ọ̀rẹ́ yín la jẹ́. Sampfatis FM ló ní ká kí yín o. Ọ̀rẹ́ yín la jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń gbé tó yìí, ẹ mọ̀ bá wa pín. Ọ̀rẹ́ yín la jẹ́. Kórè jìnnà kó kárí ayé o. Ọ̀rẹ́ yín la jẹ́. Kọ́mọdé lè gbọ́, kágbà ó lè gbọ́. Ọ̀rẹ́ yín la jẹ́. Ọ̀kan òjọ̀kan ètò tá a mú wá fún yín. Ọ̀rẹ́ yín la jẹ́.
Lórí ìkànnì Sampfatis FM.
Sampfatis FM, ìròyìn ajá balẹ̀ kan bọ́ọ̀kì, ètò ìlera, ọ̀rọ̀ àṣà àti ìṣe, ètò àgbẹ̀ àti ọ̀gbìn gbogbo, eré ìdárayá àti eré ayò, ọ̀rọ̀ ìṣítí tó tọ́ nípa ẹ̀sìn. Sampfatis FM. Fàlàyé síwájú tàbí tẹ́ ẹ bá ní ọ̀kan ọ̀jọ̀kan tẹ́.